Bíbélì tún sọ fún wa nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12, ó ní pé kò sí orúkọ kan tí a fi fúnni lábẹ́ ọ̀run nípa èyí tí a fi lè gbanilà bí ó ṣe orúkọ Jésù Kristi. Nítorí náà, ìgbàgbọ́ nínú Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi ó ní nǹkan tó ń fúnni ní ìgbàlà. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa gẹ́gẹ́ bí ọmọ yín láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín, láti jẹ́ olùkọ́ ọ̀rọ̀ yín náà. Olúwa, a gbàdúrà pé bá a ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé ayé wa padà. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa àti a pè ní oore ọ̀fẹ́ àti òtítọ́. Láti inú ìwé Jòhánù orí 1 ẹsẹ̀ 17, òun náà ni a ti mú ẹ̀kọ́ yẹn jáde, tí ó sọ fún wa, ó kà báyìí, ó ní pé nítorí pé nípasẹ̀ Mósè ni a ti fi òfin fúnni, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ tí ipasẹ̀ Jésù Kristi wá. Ó ní pé a fi òfin fúnni nípasẹ̀ Mósè, a sì fi oore ọ̀fẹ́ àti òtítọ́ fúnni nípasẹ̀ Jésù Kristi. Ọ̀kan nínú àwọn ìbéèrè tí mo ti béèrè ní ọjọ́ bíi 2 sẹ́yìn, òun ni wípé kí ni ìdí ẹ̀ tí a fi òfin fúnni, òfin Mósè? Kí ni ìdí ẹ̀ tí òfin Mósè fi wà? Níwọ̀n ìgbà tó jẹ́ wípé òfin Mósè kò lágbára láti sọni di mímọ́, kò lágbára láti sọni di ẹni ìtẹ́wọ́gbà níwájú Ọlọ́run. Bíbélì ti sọ fún wa nípa béèyàn ṣe ń di ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Báwo lèèyàn ṣe ń di ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run? Ẹ jẹ́ ká lọ sínú ìwé Hébérù, ìwé Hébérù orí 11, ìwé Hébérù orí 11, ó sọ nípa tabaka ẹsẹ̀ ìkẹfà, ẹsẹ̀ ìkẹfà, ó ní pé ṣùgbọ́n ní àìsí ìgbàgbọ́ kò ṣeé ṣe láti wù ú, nítorí ẹni tí ó bá ń tọ̀ Ọlọ́run wá kò lè ṣàì gbàgbọ́ pé òun ń bẹ àti pé òun ni olùsẹ̀san fún àwọn tí ó farabalẹ̀ wá. Ó ń sọ wípé láìsí ìgbàgbọ́ a kò lè wu Ọlọ́run. A ò lè wu Ọlọ́run túmọ̀ sí wípé a ò lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà tàbí a ò lè ní ìbáṣepọ̀ bàbá tọmọ pẹ̀lú Ọlọ́run láìsí ìgbàgbọ́. Nítorí náà, nǹkan tí Ọlọ́run ṣàgbékalẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ohun àmúyẹ láti lè ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀, ó ní ìgbàgbọ́ nínú rẹ̀, ó ní ìgbàgbọ́ nínú rẹ̀. A sì mọ̀ pé nípa òfin Mósè a ò lè wu Ọlọ́run, nítorí pé iṣẹ́ òfin ó ní láti tanná wá àléébù tó wà nínú ayé ènìyàn. Iṣẹ́ òfin nìyẹn. Ó ní pé téèyàn bá tiẹ̀ mọ̀ wípé àléébù tàbí àbùkù kan wà nínú ayé ènìyàn tẹ́lẹ̀, nǹkan tí òfin máa ń ṣe ó ní wípé ó máa ń tanná sí ayé ènìyàn láti lè rí i pé àbùkù wà nínú ayé ènìyàn. Ẹ máa ṣàlàyé nǹkan tí ìyẹn túmọ̀ sí bá a bá ṣe ń lọ nínú ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ṣàlàyé fún wa lónìí, ó ní ìdí ẹ̀ tí òfin Mósè ṣe wà. Ó sì ní ìdí tá a fi béèrè ìbéèrè yìí. A béèrè ẹ̀ láti nítorí pé a ka ìwé Róòmù orí 5, ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 13. Ó ní nítorí kí òfin tó dé lé ẹ̀ṣẹ̀ ti wà ní ayé, ṣùgbọ́n a kò ka ẹ̀ṣẹ̀ sí ni lọ́rùn nígbà tí òfin kò sí. A kò ka ẹ̀ṣẹ̀ sí ni lọ́rùn nígbà tí òfin kò sí kò túmọ̀ sí wípé Ọlọ́run fojú fo ẹ̀ṣẹ̀ nígbà tí kò sí òfin. Nítorí pé tá bá wo inú ìwé Genesis, nínú gbogbo ìwé Genesis kò sí òfin níbẹ̀, kò sí òfin Mósè níbẹ̀, nítorí pé ẹni tá à ń pè Mósè gan, inú ìwé Exodus òun láti bí Mósè. Nítorí náà gbogbo àwọn sáà tó wà lábẹ́ ìwé Genesis, sáà ìgbà ayé Ádámù àti Éfà ni o, sáà ìgbà ayé Kéènì àti Ébẹ́lì ni o, ìgbà ayé Noah ni o, ìgbà ayé Ábúráhámù ni o, ìgbà ayé Ísákì àti Jákọ́bù àti Jósẹ́fù àti gbogbo àwọn arákùnrin rẹ̀, gbogbo ìtàn pátápátá ní tí a kọ sí abẹ́ ìwé Genesis, kò sí òfin Mósè nígbà yẹn. Kí wá ní nǹkan tó ń darí ìbáṣepọ̀ láàrin ènìyàn àti Ọlọ́run nígbà yẹn? Nǹkan tó ń darí ìbáṣepọ̀ láàrin èèyàn àti Ọlọ́run láti ìbẹ̀rẹ̀, òun náà ni ìgbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nǹkan tó fà á tí Ábúráhámù tó fi ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, òun náà ni ìgbàgbọ́. Bíbélì sọ fún wa nínú ìwé Genesis orí 15 ẹsẹ̀ 6, ó ní pé Ábúráhámù sì gba Ọlọ́run gbọ́, Ọlọ́run sì kà á sí fún un ní òdodo. A ó rí i pé nípa ìgbàgbọ́ òun ni Ábúráhámù ló fi ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìyẹn kí òfin ó tó dé nìyẹn o. Nígbà tí òfin sì dé náà, Bíbélì jẹ́ ká mọ̀ wípé àwọn tó ṣègbé lábẹ́ òfin, Wọ́n ṣègbé nítorí kíni o? Nítorí àìgbàgbọ́ wọn ni. Tá bá ka ìwé Hébérù orí 3 ẹsẹ̀ tí ó gbẹ̀yìn bẹ́ẹ̀, ó sọ fún wa, ó ní pé a sì rí pé wọn ò lè wọ ilẹ̀ ìlérí náà nítorí àìgbàgbọ́. A ó rí pé àìgbàgbọ́ náà ló fà á tó jẹ́ wípé wọ́n fi ṣègbé. Ẹ jẹ́ ká wá wò wípé, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé tá bá sọ pé ìgbàgbọ́, àìgbàgbọ́, nǹkan tó máa ń rò ní wípé ìyẹn ni pé tá bá kàn ti gbàgbọ́ ní Ọlọ́run pé a ti tẹ́ lọ́rùn nìyẹn. Bẹ́ẹ̀ ni, tá bá ti gbàgbọ́ ní Ọlọ́run, tá bá ti gbàgbọ́ ní Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, nítorí pé Bíbélì sọ, ó ní pé kò sí ẹnikẹ́ni tó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Bíbélì tún sọ fún wa nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12, ó ní pé kò sí orúkọ kan tí a fi fún ni lábẹ́ ọ̀run nípa èyí tí a fi lè gbanilà bí ó ṣe orúkọ Jésù Kristi. Nítorí náà, ìgbàgbọ́ nínú Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, ó ní nǹkan tó ń fúnni ní ìgbàlà, ó ní nǹkan tó ń fúnni ní ìbáṣepọ̀ pẹ̀lú ta ni o? Pẹ̀lú Ọlọ́run. Nítorí náà, téèyàn bá ti wá gbàgbọ́ nínú Jésù Kristi, só wá parí síbẹ̀ nìyẹn? Bẹ́ẹ̀ ni, ó parí síbẹ̀. Ṣùgbọ́n ìgbàgbọ́ yẹn gbọ́dọ̀ jẹ́ ojúlówó ìgbàgbọ́. Báwo la ṣe lè mọ̀ pé ìgbàgbọ́ jẹ́ ojúlówó ìgbàgbọ́? Ni wípé àwọn nǹkan tí wà tí ó máa farahàn wípé lóòótọ́ ni a ti gbàgbọ́. Nínú ẹ̀kọ́ kan wà tó yẹ kí mo ti ṣe nígbà kan rí, tó yẹ kí mo sọ fún wa wípé tí ènìyàn bá gbàgbọ́, ìgbésẹ̀ tí ó máa gbé yóò máa fi hàn pé lóòótọ́ ló gbàgbọ́. Tí ò bá gbé àwọn ìgbésẹ̀ yẹn, kò ń ṣe wípé àìgbé àwọn ìgbésẹ̀ yẹn ló tọ́ di ẹni ègbé, ṣùgbọ́n àìgbé àwọn ìgbésẹ̀ yẹn fi hàn wípé kò tí ì gbàgbọ́. Ó fi hàn pé kò gbàgbọ́ nìyẹn. Ìdí ẹ̀ ni wípé nípa ti ara gan, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ míì nípa ti ara. Ní ìsìn, tó bá yẹ pé wọ́n pa iná tó wà níbí báyìí, wọ́n pa gbogbo iná, gbogbo yìí báyìí jẹ́ òkun, ọmọ wà ní òkùnkùn pátápátá, tó wá jẹ́ wípé wọ́n á gbé àga, wọ́n gbé àga sí mi lẹ́yìn. Èèyàn kan wá sọ fún mi wípé, ǹjẹ́ o gbàgbọ́ wípé àga wà lẹ́yìn rẹ? Tí mo sọ pé bẹ́ẹ̀ ni, mo gbàgbọ́ pé àga wà lẹ́yìn mi. Tó wá sọ wípé jókòó, tí mo wá ní kí rárá, mi ò ní jókòó. Ah, jókòó. Wọ́n sọ pé rárá, ṣùgbọ́n sọ gbàgbọ́ pé àga wà lẹ́yìn ẹ? Mo gbàgbọ́ pé ó wà ńbẹ̀, ṣùgbọ́n jókòó. Mo sọ pé rárá, mi ò ní jókòó. Rárá tí mi ò ní jókòó yẹn, kí ni nǹkan tó túmọ̀ sí fún ẹni yẹn? Òun ni wípé mò ń sọ fún ẹni yẹn wípé ìgbàgbọ́ tí mo sọ pé mo gbàgbọ́ pé àga wà lẹ́yìn mi o, ẹnu lásán ni. Ìyẹn ni wípé ìgbàgbọ́ yẹn ò tọkàn mi wá, nítorí pé tí ìgbàgbọ́ yẹn bá tọkàn mi wá, màá gbé ìgbésẹ̀ tó fi hàn wípé lóòótọ́ ni mo gbàgbọ́ wípé àga wà lẹ́yìn mi, màá jókòó. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìgbàgbọ́ nínú Kristi rí. Tó bá jẹ́ wípé lóòótọ́ ni mo gbàgbọ́ wípé òun ni olùgbàlà, mo gbà á gẹ́gẹ́ bí olùgbàlà, mo gbàgbọ́ pé ó kú fún mi, ìgbésẹ̀ tí n ó gbé yóò fi hàn wípé lóòótọ́ ni mo gbàgbọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé a dúró, a rí ìgbésẹ̀ kankan tó ní í ṣe pẹ̀lú wípé mo ti gbàgbọ́, a jẹ́ wípé kí ni o, ìgbàgbọ́ ẹnu lásán ni. Ìyẹn ni Jésù Kristi sọ, ó ní pé wọ́n ń fi ẹnu súnmọ́ mi, ó ní pé ṣùgbọ́n ọkàn wọn jìnnà sí mi. Báwo ló sì sọ wípé ọkàn wọn jìnnà sí òun? Ó ní wípé ó fi àwọn ìwà tí wọ́n ń hù, ó fi àwọn nǹkan tó ń jẹyọ nínú ìgbésí ayé wọn, ó fi ṣàpèjúwe wípé àpẹẹrẹ wípé ọkàn yín jìnnà sí mi òun lélẹ́yìí o, nígbà tó sọ wípé ẹ kúrò níwájú mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀. Ìyẹn ni wípé àwọn iṣẹ́ wọn, àwọn nǹkan tí wọ́n ń ṣe, ó fi hàn wípé wọn ò gbàgbọ́, wípé ìgbàgbọ́ yẹn ò ti ọkàn wọn wá. Nǹkan tí Pọ́ọ̀lù náà sì sọ nìyẹn nínú ìwé Róòmù orí 10, nígbà tó sọ wípé ìgbàgbọ́ gbọ́dọ̀ ti ọkàn wá. Ó sọ wípé àti ìwọ bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí o sì fi ọkàn rẹ gbàgbọ́. Ìyẹn ni pé ọkàn ó ní í ṣe, ìgbàgbọ́ ní í ṣe pẹ̀lú ọkàn. Ìgbàgbọ́ òun ṣe nǹkan téèyàn ń gbàgbọ́ nínú ọpọlọ wípé ah, ṣé kí n sáà sọ wípé Jésù Kristi ọmọ Ọlọ́run ni, ọmọ Ọlọ́run ni, kí n sáà sọ wípé ó jíǹde kúrò ní òkú, àá, ó jíǹde kúrò ní òkú, ṣé mo ti dẹni ìgbàgbọ́, mo ti dẹni ìgbàlà nìyẹn? Rárá, ó gbọ́dọ̀ ti ọkàn wá. Nǹkan tó bá sì ti ọkàn wá, a ó rí i pé yóò jẹyọ nínú ìgbésẹ̀ téèyàn ó gbé. Torí pé Jésù Kristi sọ nípa ẹ̀ṣẹ̀, ó sọ wípé láti inú ọkàn ni èrò búburú ti ń wá. Ó wá sọ àwọn èrò tó ní ṣe pẹ̀lú ẹ̀ṣẹ̀, ó sọ àwọn èrò yẹn, ó ní pé láti inú ọkàn ni wọ́n ti wá. Ṣé nǹkan tí mò ń sọ ni wípé àyàfi ìgbà téèyàn bá yí padà nínú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀, tí ò sí ẹ̀ṣẹ̀ kankan nínú ayé ẹ̀ mọ́, ìgbà yẹn ló ṣẹ̀ di onígbàgbọ́ ni? Rárá, kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn. Tó yẹ pé nǹkan tá à ń sọ nìyẹn, a jẹ́ pé Jésù ò nílò láti wá nìyẹn.
Ṣùgbọ́n nǹkan tá à ń sọ òun ni wípé tí ènìyàn bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, yóò ní ìfẹ́ láti máa tẹ̀lé Kristi. Àbí kí ni ó ń jẹ́ wípé èèyàn sọ pé mo ti gba Jésù o, ṣùgbọ́n kò ní ìfẹ́ fún ìyípadà kankan, kò ní ìfẹ́ fún ayé láti yípadà, nítorí wípé kò gbàgbọ́, àmì pé kò gbàgbọ́ nìyẹn. Nítorí náà ìgbàgbọ́ sì ni, nípa ìgbàgbọ́ ni a fi ń di ẹni ìdáláre, ṣùgbọ́n ìgbàgbọ́ yẹn gbọ́dọ̀ ti ọkàn wá. Ó ní pé nǹkan tí Pọ́ọ̀lù tiẹ̀ sọ mẹ́rin, ó ní pé tí o bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù ní Olúwa, tí o sì fi ọkàn rẹ gbàgbọ́. Ǹjẹ́ mọ̀ wípé láyé ìgbà yẹn, láyé ìgbà tí wọ́n kọ nǹkan yẹn, téèyàn bá fẹnu ẹ̀ jẹ́wọ́ Jésù ní Olúwa láàrin àwọn ènìyàn, ó lè gbàbẹ̀ kú, wọ́n lè gbàbẹ̀ pa, nítorí pé inú níbí ni ń gbóná lọ́wọ́ nígbà yẹn. Kò ń ṣe bí ìsìn tó jẹ́ wípé téèyàn bá sọ pé òun gba Jésù, gbogbo èèyàn ní wọ́n máa sọ pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, tó yẹ pé gbogbo mọ̀lẹ́bí gan lè jáde pé a ti ń retí eléyìí tipẹ́. Ṣùgbọ́n láyé ìgbà yẹn, inú níbí ni ń gbóná gidigidi gan nígbà yẹn. Nítorí náà ẹnikẹ́ni tó bá sọ wípé òun gba Jésù lólúwa àti olùgbàlà, wípé Jésù ni Olúwa mi, tó lè sọ ní gbangba tí gbogbo èèyàn ó rí, àjẹ́ wípé ó gbọ́dọ̀ jẹ́ wípé lóòótọ́ ló tọkàn ẹ̀ wá nìyẹn, nítorí pé ó mọ ohun tó lè gbàbẹ̀ yọ. Ìdí ẹ̀ nìyẹn tó fi sọ pé kí wọ́n fẹnu wọn jẹ́ ọkàn kan sọ pé ó sọ pé kí wọ́n ṣe ìgbàgbọ́ ẹnu, nítorí pé wọ́n mọ nǹkan tó lè já sí fún ẹnikẹ́ni láti lè sọ jáde, àjẹ́ wípé ó tọkàn ẹ̀ wá ni. Nítorí náà a gbọ́dọ̀ ṣe ìpọ́ Ọlọ́run rí èèyàn, Ọlọ́run rí ọkàn èèyàn, Ọlọ́run rí ọkàn ènìyàn. Tá a bá gbàgbọ́ lóòótọ́, Ọlọ́run mọ̀. Tá a bá gbàgbọ́ lóòótọ́, Ọlọ́run mọ̀. Ṣùgbọ́n téèyàn bá gbàgbọ́, ara nǹkan tí ó máa ṣẹlẹ̀ ni pé èèyàn ó ní ìfẹ́ láti máa tẹ̀lé Kristi. Kò sí ẹnikẹ́ni tó gbàgbọ́ nínú Bíbélì lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde kúrò nínú òkú tá a rí àmì yẹn nínú ayé wọn wípé wọ́n ń tẹ̀lé Kristi, nǹkan kan yí padà nínú ayé wọn. Kò sí bẹ́ẹ̀ yẹn ó ṣe wá sọ́dọ̀ Kristi tí ìyípadà ò ní wáyé ẹ̀, tí èèyàn kàn máa fẹnu jẹ́wọ́ Jésù lásán, kò rí bẹ́ẹ̀. Nítorí náà nípa ìgbàgbọ́ ni lọ́lọ́run fi ń dáni láre láti bẹ̀rẹ̀, láti bẹ̀rẹ̀. Kí wá ní díẹ̀ tó fi fún wọn ní òfin, níwọ̀n ìgbà tó jẹ́ wípé kí òfin ó tó dé nípa ìgbàgbọ́ ni, lábẹ́ òfin nípa ìgbàgbọ́ ni. Ẹ jẹ́ ká wò díẹ̀ tí wọ́n fi fún wọn ní òfin. Ẹ jẹ́ ká wò díẹ̀. Ẹ jẹ́ ká ka ìwé Róòmù orí 3 ẹsẹ̀ 19. Àwa sì mọ̀ pé ohunkóhun tí òfin bá wí, ó wí fún àwọn tí ó wà lábẹ́ òfin, kí gbogbo ẹnu kí ó lè pamọ́ àti kí á lè mú gbogbo aráyé wá sábẹ́ ìdájọ́ Ọlọ́run. Ó ní pé ìdí ẹ̀, Paul ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí àwọn ará Róòmù, ó ní pé ìdí ẹ̀ tí a fi fún wọn ní òfin, ó ní wípé kí ẹnu gbogbo wọn kó lè wọ wòwò, kí wọ́n má bàa rí àwáwí mọ́, kí gbogbo wọn ó lè wá sábẹ́ ìdájọ́ Ọlọ́run. Kí ni ìtumọ̀ ẹ̀? Torí pé ó fẹ́ ṣókùnkùn díẹ̀ sí wa, ṣùgbọ́n tá a bá kà á, torí pé lẹ́tà ni, ṣé a mọ̀ pé lẹ́tà ni nǹkan tí Paul kọ. A ó sì rí i pé táwa náà bá kọ lẹ́tà sí èèyàn, àìkọ lẹ́tà wípé orí kìíní, orí kejì, orí kẹta, orí kẹrin. Nítorí náà Paul ò kọ lẹ́tà yẹn wípé pẹ̀lú èròǹgbà wípé wọ́n ó pín sí orí kìíní, orí kejì, orí kẹta, ẹsẹ̀ kìíní, ẹsẹ̀ kejì, ẹsẹ̀ kẹta táwa ń kà lónìí. Kò ń ṣe bí Paul ṣe kọ́ nìyẹn. Àwọn tí wọ́n pín síbẹ̀, wọ́n ṣe nítorí kó lè rọrùn láti tọ́ka sí ni ní ẹ ṣe ṣe Bíbélì bẹ́ẹ̀. A ó sì rí i pé a dúpẹ́ lọ́wọ́ wọn, nítorí pé tí ẹ ò bá ṣe bẹ́ẹ̀, gbogbo ọba ṣe ibi tá à ń kà yẹn àti ẹ̀ ní mọ ibi tá à ń kà gan. Àwọn èèyàn ò ní mọ ibi tá à ń kà nítorí pé ó rọrùn láti tọ́ka sí. Ṣùgbọ́n nígbà mìíràn, àléébù tó wà nínú nǹkan tí wọ́n ṣe òní wípé tá a bá ń ka Bíbélì gẹ́gẹ́ bí onígbàgbọ́ ńgbà míì, a lè ka orí kìíní ká pa Bíbélì wa dé. Ìgbà mìíràn tá a bá ka Bíbélì, ká bẹ̀rẹ̀ láti orí kejì. A ó ti gbàgbé wípé nǹkan kan wà tí wọ́n ń sọ lọ́wọ́ kan tó dé ibi tá a bẹ̀rẹ̀ sí kà yẹn. Nítorí náà láti lè so àwọn nǹkan yẹn papọ̀, àwọn ẹ̀kọ́ yẹn papọ̀ mọ́ra wọn, ó máa nira nígbà mìíràn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nígbà tí Paul ń sọ wípé kí gbogbo ẹnu kí ó lè pamọ́ àti kí á lè mú gbogbo aráyé wá sábẹ́ ìdájọ́ Ọlọ́run, tó fi dàbí ìyá pé nǹkan tó ń sọ ò nítumọ̀, wípé ìdí ẹ̀ tẹ́ fi fún yàn lófin nìyẹn. Ṣùgbọ́n tó bá yẹ pé a kà láti bẹ̀rẹ̀, a ó mọ nǹkan tó ń sọ. Tá a bá ka ìwé Róòmù láti bẹ̀rẹ̀, mi ò lè ka gbogbo ẹsẹ̀ láti ẹsẹ̀ kìíní, láti orí kìíní ẹsẹ̀ kìíní títí dé Orí ìkarùn tí orí kẹta tí mo tọ́ka sí. Nítorí náà màá kàn á sọ àwọn nǹkan tó wà ńbẹ̀, màá sọ fún wa. Ní ìbẹ̀rẹ̀ ìwé Róòmù, nǹkan tí Paul ń ṣe òní wípé Paul ó fẹ́ ṣàlàyé ìgbàgbọ́ tó wà nínú Kristi. Ó fẹ́ ṣàlàyé ẹ̀, ìyẹn ni ó fẹ́ ṣàlàyé ìhìnrere Kristi fún àwọn ará Róòmù. Àwọn ará Róòmù yìí sì lélẹ̀ tó pé ìlú Róòmù gbà yẹn ó dàbí ìlú Èkó ni, tó jẹ́ wípé sẹ́yìn pé nílùú Èkó ẹ lè rí oríṣiríṣi ẹ̀yà nílùú Èkó. Ẹ lè rí Yorùbá, ẹ lè rí Ìgbò, ẹ lè rí Haúsá, ẹ lè rí Gàlà, ẹ lè rí Tiv, ẹ lè rí àwọn oríṣiríṣi oríṣiríṣi ẹ̀yà. Ẹ lè rí àwọn èèyàn láti orílẹ̀-èdè míì gan tó jẹ́ pé wọ́n wà ńbẹ̀, nítorí pé ìlú tó jẹ́ wípé ọrọ̀ ajé tí ó ń jẹyọ lọ́pọ̀lọpọ̀, tó ń lọ lọ́pọ̀lọpọ̀ ńbẹ̀ ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ìlú Róòmù rí ńgbà yẹn. Nítorí náà àwọn tó wà ní Róòmù ńgbà yẹn, àwọn Júù wà ńbẹ̀, àwọn tí ò sì ń ṣe Júù náà wà ńbẹ̀. Nítorí pé ọ̀nà tí wọ́n fi ń láyé ìgbà yẹn, ọ̀nà tí wọ́n fi ń pìyàn sí méjì nígbà yẹn nìyẹn, wípé bóyá o jẹ́ Júù tàbí o ń ṣe Júù ni wọ́n fi ń pìyàn sí méjì láyé ìgbà yẹn nìyẹn. Nítorí náà nítorí ìjọ tó wà ní Róòmù yẹn, irú àwọn èèyàn tí wọ́n ń gbé ìlú Róòmù gbà yẹn náà, irú àwọn èèyàn tán wà ní ìjọ yẹn náà nìyẹn. Nítorí náà wọ́n sì jẹ́ onígbàgbọ́, nítorí pé ó sọ fún wọn wípé à ń ròyìn ìgbàgbọ́ wọn káàkiri gbogbo ayé, nítorí náà onígbàgbọ́ ni wọ́n. Ó wá sọ wípé ojú ò tí òun o láti wàásù ìrere Kristi fún wọn, nítorí pé ó jẹ́ agbára Ọlọ́run sí ìgbàlà. Ó wá bẹ̀rẹ̀ sí sọ nípa nǹkan tí ìrere Kristi jẹ́. Nígbà tó ń sọ nípa ìrere Kristi, ó kọ́kọ́ sọ̀rọ̀ nípa àwọn aláìkọlà, àwọn tí ò ń ṣe Júù. Ó sọ̀rọ̀ nípa wọn wípé lóòótọ́ lóòótọ́ wọn ò ní òfin, ṣùgbọ́n kí ni nǹkan tí Ọlọ́run fi wàásù ìrere fún wọn? Ó sọ wípé Ọlọ́run fi nǹkan tí a dá, ó fi wàásù ìrere fún wọn. Tá bá ka ìwé Róòmù orí kìíní, gbogbo nǹkan tí mò ń sọ yìí wà ní ìwé Róòmù orí kìíní. Ìwé Róòmù orí kìíní, ẹsẹ̀ láti ẹsẹ̀ 17, a ó rí, tá bá kà sísàlẹ̀, a ó rí. Nítorí náà ó ti sọ nípa bí àwọn aláìkọlà, àwọn tí ò ń ṣe Júù, bí wọ́n ṣe di ẹni ìdálẹ́bi. Ó ní wípé lóòótọ́ lóòótọ́ àwọn wọn ò ní òfin, Ọlọ́run ò fi òfin fún wọn gẹ́gẹ́ bí ó ṣe fún àwọn Ísírẹ́lì, ṣùgbọ́n nípa nǹkan tí Ọlọ́run dá, Ọlọ́run ti ṣàlàyé ara rẹ̀ fún wọn. Ó sì yẹ kí wọ́n gba Ọlọ́run gbọ́ nípa wípé wọ́n ṣàkíyèsí àwọn nǹkan tí Ọlọ́run dá. Ó ti sọ ńbẹ̀, ó sì sọ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ń jẹyọ nínú ayé wọn látàrí wípé wọn ò gbàgbọ́ nínú Ọlọ́run. Ó sọ gbogbo ẹ̀ nínú ìwé Róòmù orí kìíní. Ó sì sọ pé nítorí ẹ̀ lọ́lọ́run ti fún wọn fún ìrera láti ṣe ohun tí kò tọ́. Inú Róòmù orí kìíní ló wà. Nígbà tó dé Róòmù orí kejì, ó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa àwọn Júù. Ó bẹ̀rẹ̀ sí sọ wípé ẹ̀yin Júù yìí o, lóòótọ́ lóòótọ́ ẹ̀yin ò ń ṣe aláìkọlà, ẹ̀yin ṣe àwọn kèfèrí tá a kọ́kọ́ sọ̀rọ̀ nípa wọn, ṣùgbọ́n nǹkan tí ẹ̀yin ń gbéraga lórí ẹ̀, nǹkan tẹ̀yin ń wò gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé yóò fún yín ní ojú rere lọ́dọ̀ Ọlọ́run, ó ní wípé ẹ̀ ń tẹ̀lé òfin, wípé ẹ sì jẹ́ ẹni tí a kọ nílà. Ó wá ṣàlàyé fún wọn wípé rárá, pé kò rí bẹ́ẹ̀, wípé òfin yẹn, ìdí ẹ̀ tí wọ́n fi fún wọn ó ní wípé kí wọ́n ó lè rí ara wọn gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, kí wọ́n ó lè mọ̀ pé àti àwọn àti àwọn aláìkọlà kò sí yàtọ̀ láàrin wọn, wípé gbogbo wọn pátápátá náà wà lábẹ́ ìdájọ́ Ọlọ́run. Ṣe rí báyìí? Nítorí náà màá wá tún ẹsẹ̀ yẹn kà, ẹsẹ̀ orí kẹta ẹsẹ̀ 21 yẹn, màá tún kà báyìí. Ó ní kí àwa sì mọ̀ pé ohunkóhun tí òfin bá wí, ó wí fún àwọn tí ó wà lábẹ́ òfin, kí gbogbo ẹnu kí ó lè pamọ́. Ìyẹn ni pé káwọn Júù kí wọ́n má bàa rà wá wí mọ́, àti kí á lè mú gbogbo aráyé wá sábẹ́ ìdájọ́ Ọlọ́run. Nítorí náà gbogbo wọn ti jẹ́ ẹlẹ́ṣẹ̀ tẹ́lẹ̀, àtàwọn tó lófin àtàwọn tí ò lófin, wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀. Nítorí pé sẹ́yìn pé ó sọ wípé kí òfin kí ìwé Róòmù orí 5 ẹsẹ̀ 13, ó sọ pé ó ní pé kí òfin kí ó tó wá sáyé ni ẹ̀ṣẹ̀ ti wà láyé. Nítorí náà àtẹ̀ntí èèyàn ò nílò láti jẹ́ Júù tàbí ìkọlà tàbí aláìkọlà tàbí jẹ́ kèfèrí láti wà nínú ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ lẹ̀ṣẹ̀ ń jẹ́. Àwọn náà sì mọ gbogbo nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀. Nítorí náà ẹ̀ṣẹ̀ ti wà láyé kí òfin kí ó tó dé. Nǹkan tó ń sọ nìyẹn. Ó wá sọ wípé òfin yìí, lóòótọ́ lóòótọ́ ẹ lè máa rò wípé bóyá torí májẹ̀mú tọ́lọ́run bá àwọn bàbá yín dá àti májẹ̀mú tó ní í ṣe pẹ̀lú ìkọlà, nítorí pé ó ṣe pàtàkì sí àwọn Júù, wípé bóyá nǹkan tí ó gbà yín kúrò lábẹ́ ìdájọ́ Ọlọ́run nìyẹn. Ó ní rárá àti rárá. Ó ní wípé ìdí ẹ̀ tọ́lọ́run fi fún yín ní àwọn òfin yẹn, ó ní láti lè tanná sí ẹ̀ṣẹ̀ tó wà nínú ayé yín, kẹ́ ẹ lè mọ̀ wípé Ẹ̀ṣẹ̀ wà nínú ayé yẹn ni pé kẹ́ ẹ lè ní ìmọ̀ ẹ̀ṣẹ̀. Ìmọ̀ ẹ̀ṣẹ̀ yẹn nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní sin consciousness, wípé kẹ́ ẹ lè ní ìmọ̀ ẹ̀ṣẹ̀, kí ẹ lè mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ nìyí lóòótọ́, kẹ́ ẹ lè mọ̀ wípé ẹ wà ní ipò tó ṣe pàtàkì ju ti àwọn kèfèrí náà lọ, kẹ́ ẹ lè mọ̀ pé gbogbo èèyàn pátápátá abẹ́ ìdájọ́ Ọlọ́run ni gbogbo èèyàn wà. Nítorí náà ìdí ẹ̀ tó fi ń sọ bẹ́ẹ̀ ni wípé kí gbogbo èèyàn pátápátá ká lè tẹ́wọ́ gba ojútùú kan náà tí Ọlọ́run ṣe fún gbogbo wa, láìsí wípé bóyá torí pé èèyàn jẹ́ ẹ̀yà kan tàbí ẹ̀yà mìíràn wípé bóyá tiẹ̀ yàtọ̀, torí pé ojú táwọn Júù fi ń wo ara wọn nìyẹn, wípé torí pé àwọn jẹ́ ẹ̀yà tí Ọlọ́run yọ́nú sí ju àwọn yòókù lọ, torí ojú táwọn fi ń wò nìyẹn, wípé àwọn ò sí lábẹ́ ìdájọ́ Ọlọ́run. Ṣùgbọ́n Paul wá ń sọ fún wọn wípé gbogbo èèyàn pátápátá ló wà lábẹ́ ìdájọ́ Ọlọ́run, wípé òfin tẹ́ ń sápamọ́ sí lábẹ́ yẹn, òfin yẹn gangan ìdí ẹ̀tọ́ Ọlọ́run fi fún yín ní òfin yẹn, òun ni wípé kẹ́ ẹ lè mọ̀ pé lẹ́ṣẹ̀ ní. Tó bá yẹ pé kò yé yín tẹ́lẹ̀ wípé lẹ́ṣẹ̀ ní, Ọlọ́run wá fún yín ní òfin tó jẹ́ wípé ó pọ̀ débi wípé ẹ ní lè tẹ̀lé gbogbo nǹkan tó wà ńbẹ̀. Ẹ wà ní láti sọ fún Ọlọ́run pé Olúwa gbà wá, wípé a nílò àánú Ọlọ́run. Ọlọ́run wà pé ẹ̀hẹ́n, nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ gangan nìyẹn, wípé ọ̀nà tẹ́ fi lè di ẹni ìgbàlà òní nípa àánú mi. Nǹkan tọ́lọ́run fẹ́ kí wọ́n rí nìyẹn, nítorí pé àwọn kèfèrí àwọn ti rí pé àwọn nílò àánú Ọlọ́run, nítorí pé àwọn ẹ̀ṣẹ̀ tó ń jẹyọ nínú ayé wọn, wọ́n mọ̀ pé àwọn nílò àánú Ọlọ́run fún ìgbàlà. Àwọn Júù báyìí ní Pọ́ọ̀lù wá ń ṣàlàyé, ló wá ń fi òfin yẹn ṣàlàyé fún wípé wọ́n nílò àánú Ọlọ́run. Ṣé nǹkan tí mo ń sọ yìí tó bá yé wa dáadáa, gbogbo àwọn dàrúdàpọ̀ àti àìyéni tó máa ń wà lọ́kàn àwọn èèyàn tí wọ́n bá ń ka ìwé Róòmù kò ní sí ńbẹ̀. Ṣé nǹkan mo sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá wípé mo sì máa ṣe ẹ̀kọ́ lórí ìwé Róòmù, ṣùgbọ́n ní ọdún 2023 lágbára Ọlọ́run, àwọn tó yẹ pé àbá ti rí ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, a ó rí i pé a lo ọ̀pọ̀lọpọ̀ àkókò ní ọdún 2023 láti ṣàlàyé ìwé Galatia, láti oṣù kìíní títí di oṣù kejìlá, àwọn ọjọ́ méje tó kẹ́yìn nínú oṣù kọ̀ọ̀kan a fi ṣàlàyé ìwé Galatia, nítorí pé àwọn nǹkan tó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ní nǹkan tí mò ń sọ yìí, kò ń ṣe nǹkan tó jẹ́ pé ó jẹ́ ìjìnlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ pé ìjìnlẹ̀ ní nǹkan tẹ̀sán, kò sí ìjìnlẹ̀ kankan bẹ́ẹ̀, nítorí pé nǹkan tá a kọ́ nínú Bíbélì ni, nǹkan tó wà nínú Bíbélì, tó wà nínú Bíbélì tó gbogbo wa ní ni. Nítorí àwọn nǹkan tó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni, àwọn nǹkan tó jẹ́ wípé ó yẹ ká mọ̀ ni, tó bá yẹ pé ajá ọ̀rọ̀ Ọlọ́run kunra, Jésù Kristi á ràn wá lọ́wọ́. Nítorí náà mo fẹ́ ká mọ̀ wípé ìdí ẹ̀ tí òfin fi wá òun ni láti lè tanná sí àléébù tó wà nínú ayé àwọn ènìyàn. Kí n tó parí ẹ̀, ẹ jẹ́ ká lọ sínú ìwé Hébérù, ìwé Hébérù orí kẹjọ, ìwé Hébérù orí kẹjọ ẹsẹ̀ kẹjọ. Ó ní nítorí tí ó rí àbùkù lára wọn, ó wí pé kíyèsí, ọjọ́ ń bọ̀ ní Olúwa wí, tí èmi ó bá ilé Ísírẹ́lì àti ilé Júdà dá májẹ̀mú tuntun. Kí ni nǹkan tó ń sọ? Ó ń sọ nípa májẹ̀mú láíláí. Ó ní pé májẹ̀mú láíláí rí kí ni o? Ó rí àbùkù lára wọn. Nítorí náà iṣẹ́ tí òfin tàbí májẹ̀mú láíláí ń ṣe, ó ní láti lè rí àbùkù, láti lè rí àbùkù, láti lè kàn wọ́n lábùkù, nítorí pé àbùkù wà lára wọn. Ó wá tanná sí àbùkù tó wà nínú ayé wọn yìí pé ǹjẹ́ sí orí àbùkù tó wà nínú ayé rẹ̀ yìí báyìí, nǹkan tí ó ń ṣe nínú ayé wọn nìyẹn. Ẹ jẹ́ kí n sọ àwọn nǹkan kan fún wa kí ó tún lè yí wa dáadáa. A ó rí i pé wọ́n ní ojúṣe láti tẹ̀lé gbogbo òfin pátápátá. Tá bá sì ka ìwé Jákọ́bù orí kejì ẹsẹ̀ kẹwàá, ó ní ẹnikẹ́ni, nítorí ẹnikẹ́ni tí ó bá pa gbogbo òfin mọ́ tí ó sì rú ọ̀kan, ó jẹ̀bi gbogbo ẹ̀. Nítorí náà òfin yẹn kò ń ṣe òfin tó jẹ́ pé àwọn òfin Mósè yẹn kò ń ṣe àwọn òfin tó jẹ́ pé èèyàn ó tẹ̀lé bóyá mẹ́sàn-án nínú mẹ́wàá. Mo sọ pé àwọn òfin yẹn ju mẹ́wàá lọ, mo kàn fi mẹ́wàá ṣàpẹẹrẹ ni. Tó jẹ́ pé èèyàn ó tẹ̀lé mẹ́sàn-án nínú mẹ́wàá tó jẹ́ wípé ara sọ pé Ọlọ́run, mo ti gbìyànjú, ibi náà ni Olúwa ràn mí lọ́wọ́ dé. Rárá, Bíbélì sọ fún wa pé ẹnikẹ́ni tó bá ti rú ọ̀kan nínú ẹ̀, ó jẹ̀bi gbogbo ẹ̀. Nítorí náà òfin yẹn kò lè jẹ́ ọ̀nà ìgbàlà, nítorí pé kò ṣeé ṣe láti má rú ọ̀kan nínú gbogbo ẹ̀. Mo sọ pé kò ń ṣe mẹ́wàá. Àwọn tí wọ́n kà lọ́kọ̀ọ̀kan wọ́n sọ wípé ó ju 600 ìlànà tí Mósè fún wọn lọ. Ìyẹn ni pé ó ju 600 lọ ìlànà tí Mósè fún wọn. Wọn ò tiẹ̀ lè rántí ẹ̀ tán débi wípé wọ́n ó tẹ̀lé gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan tán. Nítorí náà mo fẹ́ sọ fún wa wípé gbogbo yẹn láti lè jẹ́ ọ̀nà tí Ọlọ́run fẹ́ gbà láti lè fi hàn wọ́n wípé òfin yẹn kọ́ lọ́nà nìyẹn, wípé oore ọ̀fẹ́ àti àánú òun lọ́nà. Nǹkan tí Ọlọ́run fẹ́ fi yé wọn nìyẹn. Tó bá di Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa.